Oníṣẹ̀ṣe. Bàbá kọ́ máa sí o.
Yo yo yo.
Ètò oníṣẹ̀ṣe dè fèsì o.
Yo yo yo.
Bàbá kọ́ máa sí o.
Hello, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo tún ṣe sàlámù àlékún. Èmi náà ni mo ṣe ẹ̀làbọ̀ orí ẹ̀làbọ̀ yẹ ìlàbọ̀ ṣíṣẹ fún gbogbo àwọn oníṣẹ̀ṣe àgbáláyé. Mo dẹ̀ ṣe sàlámù àlékún fún gbogbo ọmọ ọkọ inú ẹ̀sìn Ìsìlámù pátápátá káàkiri àgbáláyé. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ́ ẹ wò mí, ẹ bá mi máa pín, ẹ bá mi máa share, ẹ bá mi pín, ẹ bá mi share o. Wọ́n ní àìbá wọn sí níbẹ̀ láì bá wọn dá sí o. Nǹkan tí ènìyàn bá sì fẹ́ kó dáa, ó ní bí wọ́n ṣe máa ń ṣe, bí wọ́n ṣe máa ń ṣe rèé o, ní pé kólúwẹ̀ tètè pariwo síta wípé tó ẹ gbà wá o, ẹ gbà wá o. Kólúwẹ̀ ké sálára, kó ké sájèrò, kó ké sí ọ̀rọ̀gùn lẹ́làá wípé kí ni, ẹ gbà wá, ẹ bá wa wá solution sọ̀rọ̀ tó wà lẹ́yìn lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run òun lélẹ́yìí o. Ẹ rí fídíò méjì tí mo fi hàn yín. Kí ló ṣẹlẹ̀ nínú fídíò yẹn? Wọ́n jáde, wọ́n ṣe protest ni o. Ó ti wá get started, ó ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Àwọn oníṣẹ̀ṣe ti fárígá o, wọ́n láwọn ò gbà á mọ́. Àwọn oníṣẹ̀ṣe ti fárígá o. Ẹjọ́, ibo gan là ń lọ náà? Kí ló ń ṣẹlẹ̀ gangan ní orílẹ̀-èdè Nàìjíríà? Ṣé kò sí òfin mọ́ ni? Ṣebí wọ́n lófin tó mú eléégún ló mú ẹlẹ́hàá. Kí ló wá ṣẹlẹ̀? Kí ni Ta lọ́lọ́run fi ṣorí tí ìyá ìṣẹ̀ṣe, ìyá oníṣẹ̀ṣe, ìyá Ọ̀ṣun Àbẹ̀bí tí ò fi ṣorí? Kí ni Ta lọ́lọ́run fi ṣorí tólúwo tẹ́dí ò fi ṣorí? Ẹ̀yin mùsùlùmí, ìkà nìyí. Ẹ̀yin èèyàn, ẹ bá wa ṣí ẹ̀. Ẹ̀yin mùsùlùmí Ìlọrin, ẹ fi Ta lọ́lọ́run sílẹ̀. Protest ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ẹ mú ìyá Ọ̀ṣun, ẹ mú ìyá Ọ̀ṣun fún defamation of character. Ẹ mú Olúwo Tẹ́dẹ́ fún defamation of character. Ẹ mú Ta lọ́lọ́run fún defamation of character. Ẹ̀sùn kan náà lẹ mú àwọn mẹ́tẹ̀ẹ̀ta fún. Àmọ́ gbà tí ẹ máa fi ìyá Ọ̀ṣun sílẹ̀, ṣíkíní báyìí lẹ fi ìyá Ọ̀ṣun sílẹ̀. Nígbà tí ẹ máa fi Olúwo Tẹ́dẹ́ sílẹ̀, ẹ ní kí wọ́n lọ san 500,000 pẹ̀lú onídùúró méjì. Ó ṣe wá jẹ́ wípé nígbà tó dórí àkàlàmàgbò làkàrà tú sépo? Kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé gbà tó wá dórí títí Ta lọ́lọ́run lẹ wá kọ̀ lẹ́lẹ́ni fi Ta lọ́lọ́run sílẹ̀? Ẹ wá bẹ̀rẹ̀ sí ní gbé Ta lọ́lọ́run ní bail condition tẹ́ mọ̀ wípé wọn ò lè ever ever meet up pẹ̀lú. Àkọ́kọ́ ni wípé Ta lọ́lọ́run ò kí ń ṣe ọmọ Ìlọrin. Ta ni Ọlọ́run kò ní ẹbí sí Ìlọrin? Ẹ̀yẹ ẹ̀yẹ, bá wa ṣí ẹ̀ o, kó tó di ogun, kó tó di ìjà, kó tó di wàhálà láàrin àwọn oníṣẹ̀ṣe àti àwọn mùsùlùmí. Àwọn mùsùlùmí ti fẹ́ sọ ẹ̀sìn mùsùlùmí, wọ́n ti fẹ́ tapo sí ẹ̀sìn mùsùlùmí, wọ́n ti fẹ́ jẹ́ kí ayé máa sọ wípé ẹ̀sìn mùsùlùmí kì í ṣe ẹ̀sìn àlàáfíà mọ́. Ṣé ẹ mọ iye èèyàn tí wọ́n ti kúrò nínú ẹ̀sìn mùsùlùmí pẹ̀lú ìwà burúkú tẹ̀yin mùsùlùmí wù, pẹ̀lú wà jàgídíjàgan, kì í gbọ́ kì í gbà, tẹ̀sọ́ra yín dá lákatakítí ẹ̀sìn? Now, ẹ wo fídíò tẹ́ wò lójú rẹ̀ yìí sìn. Àwọn arábí ìjáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní protest. Kí ló fa protest? Ní wípé ẹ̀sùn tí wọ́n fi kọ́ Ta lọ́lọ́run ló fi kọ́ Ìyá Ọ̀ṣun, ló fi kọ́ Olúwo Tẹ́dẹ́. Ẹ wo ọwọ́ tí wọ́n fi mú Olúwo Tẹ́dẹ́ àti Ìyá Ọ̀ṣun. Ẹ wo condition tí wọ́n gbé Ta lọ́lọ́run nísìn. Wọ́n ní kí Ta lọ́lọ́run, kóòtù grant ẹ̀ ní bail, tẹ́ mọ̀ wípé kò lè ever ever meet up. Èmi ò tẹ̀ wọ́n pé kan tó pọ̀ tó tó yìí. Kẹ́mi tó bẹ́ síta níjọ́ Monday tí mo bẹ̀rẹ̀ sí ní pariwo, "Olúwa ó ṣé o, wọ́n ti gbà kí wọ́n gba bail Ta lọ́lọ́run," láì mọ̀ pé ẹ̀yin ìka ènìyàn yìí, ẹ ti mọ̀ nǹkan tí ẹ ṣe, ẹ ti mọ irú nǹkan burúkú tí ẹ fẹ́ ṣe fún ọmọkùnrin. Ẹ̀yin tí ẹ bá mọ̀, níjọ́ Monday, kóòtù tó dájọ́ gbogbo wọ̀nyí náà ni o, tó dájọ́ Ìyá Ọ̀ṣun, tó dájọ́ Olúwo Tẹ́dẹ́, òun náà ló bá dájọ́ Ta lọ́lọ́run o. Ló bá gbé Ta lọ́lọ́run ní condition tó ṣe kíni, tó lẹ́tìkẹ́, tó critical gidi. Wọ́n ní kí Ta lọ́lọ́run kó lọ wọ́n ní dúró méjì wá, tí wọ́n dẹ̀ ní 5 5 million nínú account, tí wọ́n dẹ̀ ní ilé sí ìlú Ìlọrin, tí wọ́n dẹ̀ ti ń san tax fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti 15 years, tí wọ́n tún wá jẹ́ mọ́gàjí, that is olórí community. Ẹjọ́ torí ọlọ́ta ló fẹ́ dúró owó ẹ̀ fún Ta lọ́lọ́run nílùú Ìlọrin? Ibo ni Ta lọ́lọ́run ti fẹ́ rí mọ́gàjí léèyàn tí kì í ṣe ọmọ Ìlọrin tẹ́ gbé lọ síbẹ̀ láti ìlú Ìbàdàn? Báwo ló ṣe fẹ́ rí mọ́gàjí?
Tó fẹ́ dúró fún nílùú Ìlọrin, tó dẹ̀ ti san tax fún ìjọba láti 15 years. Ẹ̀yin èèyàn, ẹ̀yin mùsùlùmí Ìlọrin, ẹ̀yin mùsùlùmí Ìlọrin, ẹ̀dá o. Ẹni bá ṣẹ̀yìn kò ráyé wá. Ẹni bá ṣẹ̀yìn kó nítàn ṣàmọ̀ wípé òun ti sọnù, òun ti kọsẹ̀, òun ti ṣìṣe, nítorí ẹ̀dá ẹ̀ kì í ṣe ènìyàn. Nísìnyí, President Bola Ahmed Tinubu, Governor Ṣèyí Mákindé ní ìlú Ìbàdàn àti gómìnà ìlú Ìlọrin, ṣé bẹ́ẹ̀ ṣe máa fi ọwọ́ lẹ́rán nì tẹ máa jẹ́ kó dìbò lọ yá mi? Ṣó dìgbà tí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n bá gbé títa àwọn bàbá ńlá bàbá wa jáde? Nítorí ẹ̀yin mùsùlùmí, ẹ̀ proof wípé ẹ̀yin náà ní kéwú, ẹ ní kùránì, ẹ ní kíníkan kíníkan. Ẹjọ́ tó yọ lọ kùránì tó ní kẹtẹ ní, ṣé ogun lọ́ní kẹ máa fi jà ni? Ẹ̀yin èèyàn, bá wa ṣe kí wọ́n fìtà lọ lọ́rùn o. Governor Ṣèyí Mákindé, ìlú Ìbàdàn ni wọ́n ti gbé ta lọ lọ́rùn. Governor ìlú Ìlọrin, ìlú Ìlọrin ò nítorí yín dàrú o. Àwọn ọmọ yín ti fẹ́ bàálù Ìlọrin jẹ́ mọ́ yín lórí o. Wọ́n ti fẹ́ sọ́ di ìlú lọrin lọrin, ìlú lọ̀yọ̀lọ̀yọ̀, ìlú ìkà, ìlú ìbàjẹ́. Governor ìlú Ìlọrin, ẹ bá wa ké sí governor tìlú Ìlọrin kí wọ́n fi ta lọ́lọ́run sílẹ̀. Ẹ fi máa ń sílẹ̀, kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Fífìyà jẹ́ ẹ̀ ṣoṣọ yín dọ́lọ́lá, ṣoṣọ yín dọ́lọ́rọ̀ ni. Ó wá fi hàn wípé ẹ mọ̀ pọ́nrọ̀ Lady K máa yí ní bá. Ó wá fi hàn wípé ọ̀rọ̀ títa lọ́lọ́run sọ, ó ń jò yín ni. Ẹnu ẹlẹ́dẹ̀ wà yẹn. Ẹ fi ta lọ́lọ́run sílẹ̀ nílùú Ìlọrin o. Ẹ fi ọmọkùnrin yìí sílẹ̀. Ẹ̀yin alákatakítí ẹ̀sìn, ẹ wo bí wọ́n ṣe gbé banner, ẹ wo gbogbo nǹkan tí wọ́n kọ nípa ìlú Ìlọrin. Kí ni nǹkan ìwúrí? Kí ni nǹkan ìdùnnú tí wọ́n sọ nípa yín nílùú Ìlọrin? Ojú òde tì yín, ara ò kó yín. Ẹ tún ní gọ̀tẹ́ tún wá sórí social media, wọ́n máa give update òṣì, update burúkú. Ẹ̀yin mùsùlùmí, ah, in fact, ọ̀rọ̀ yìí ti wá lẹ́tìkẹ́. Ẹ̀yin tẹ́ ẹ ṣe ń wọlé sórí ètò, ẹ káàbọ̀. Ẹ bá wa máa ṣí ẹ̀. Protest ti bẹ̀rẹ̀ o lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ó yá, ẹ gbójú ayọ̀ sókè, ẹ wo protest. Ẹ máa kà nǹkan tó kọ sára banner yẹn o. Ẹ ti rí bí wọ́n ṣe tú yáyá, bí wọ́n ṣe tú yáyà lórí kíni? Lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, lórí ọ̀rọ̀ wípé ó bú wa kò bú wa, lórí ọ̀rọ̀ pé ó bú wa kò bú wa, òun ni wọ́n fà ó tí wọ́n gbà bí ẹni gbàgbà ọtí o. Táwọn mùsùlùmí Ìlọrin làwọn ò ní gbà, àwọn ò ní gbà o. Ẹ kí ni? I don't just know what to say about this issue. Bí ìmọ̀ kan tí mo fẹ́ sọ sọ́rọ̀ yín náà. Ẹ tún wo another protest tún rèé o ní ìlú Ìlọrin o. Governor Ìlọrin, ìlú Ìlọrin ò ní bàjẹ́. Ṣéwù ìlú Ìlọrin, ìlú Ìlọrin ò ní bàjẹ́. Emir ìlú Ìlọrin, ìlú Ìlọrin ò ní bàjẹ́. Fi Ta lọ́lọ́run sílẹ̀ o. Àwọn oníṣẹ̀ṣe ti fárígá, wọ́n làwọn ò gbà mọ́. Wọ́n ti pe president, ààrẹ orílẹ̀-èdè, wọ́n pe gbogbo ẹ̀yin governor pátápátá, ẹ dìde sọ̀rọ̀ tó wà nílẹ̀. Kò sí tó máa sọ wípé òun ò ṣe ìṣẹ̀ṣe nínú gbogbo yín. Kò sí tó máa lóun ò ṣe ìṣẹ̀ṣe. Ẹ gbà Ta lọ́lọ́run lẹ̀ lọ́wọ́ àwọn alákatakítí o, àwọn tó sọ̀rọ̀ wọn dànù bí ọ̀sán gangan. Ó yá, ẹ tún wo protest eléyìí náà, ẹ tún wọlé. Òun lẹ tuntun ti rí yẹn o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ ẹ wò mí, ojú yóò ní fọ́ o. Ọwọ́ tẹ fi ń bá mi pín ètò àkọ́dùn òní mú yín lọ́wọ́ o. Aburú ò ní ṣẹlẹ̀ sí yín o. Àjálù burúkú ò ní dé bá yín. Ọmọ yóò ní ṣẹ̀wọ̀n. Kò sí kékeré ẹ̀wọ̀n o, kò sí kékeré àtìmọ́lé o, kò sí kékeré ìnira o. Ẹ bá wa bẹ̀ gbogbo wọn nílùú Ìlọrin, gbogbo àwọn ògo Ìlọrin, kí wọ́n jọ kí wọ́n fi Ta lọ́lọ́run sílẹ̀ o. Bail condition yìí ti ní agbára jù. Bail condition yìí, ó ṣe kí ni? Ó ní agbára. Ẹ má ti torí Muslim Muslim case ticket, Muslim Muslim ticket, ẹ má fi bọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Ẹ má bà ìjọba bàbá Tinubu jẹ́ o. Bàbá Tinubu ó ti ń bọ̀ o, ẹ tètè bá wọn dá sí i, ẹ bá wá solution sí i. Ẹ tó bá níta ló ti sọ lé Lady K Ìfẹ́ Olúwaṣọ ni. Ẹ má wá gbàgbé ìyá mi, ẹ̀yin bàbá mi, mo tún gbé tuntun wá fún yín as usual bí mo ṣe máa mú wá. Èyí tẹ́ bá wò mí fún ìgbà àkọ́kọ́, Ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ tẹ thumb up. Opinion titi yín náà lórí nǹkan tó ń ṣẹlẹ̀, like play, like play, like play, like play, bí eré, bí eré, bí eré, bí eré, ṣe mọ̀ pé kíní tí ń dodidi. Opinion titi yín, ẹ kọ sí comment section opinion yín lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Láti more than 2 months sí, ó ti lọ oṣù 2 tí wọ́n ti ti Ta lọ́lọ́run mọ́lé. Opinion yín, ẹ kọ sí comment section. Ẹ bá wa hashtag gbogbo àwọn political group, ẹ bá wa share fún wọn, ẹ bá wa jẹ́ kí wọ́n mọ̀ wípé kí wọ́n fi Ta lọ́lọ́run sílẹ̀, kó má bàlú jẹ́, kó má dá ìjẹ̀sìn sílẹ̀. Nígbà tó bá di pé àwọn oníṣẹ̀ṣe bá bẹ̀rẹ̀ sí ní sọ òkò ránṣẹ́ sìn sáwọn mùsùlùmí, ẹ̀yin náà wá wọlé, ẹ̀ lẹ́ ní àlá, ẹ wá gbé Kùránì jáde. Mo fẹ́ kẹ́ mọ̀ ní o, tí ẹ bá ní àròjinlẹ̀ pé bíi tí erin méjì bá ti jà, koríko bẹ̀ ò ní gbérí. Kẹ́ lọ stop ìwà burúkú, ìwà jàgídíjàgan, ìkẹ́ fi Ta lọ́lọ́run lọ́rùn sílẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má wàá gbàgbé àwọn product tá à ń tà. Mo fẹ́ kọ́kọ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ra product iléeṣẹ́ tí Natural Bar. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ra product Danari Skin Care tẹ́ fi ń tún skin yín ṣe. Ẹ̀yin náà wo Lady K, no filter, no filter. Kí wọ́n láṣìírí skin? Iléeṣẹ́ Danari Skin Products ni. Iléeṣẹ́ Danari Skin Products, àwọn ni wọ́n ń ṣe ọṣẹ tí ẹ lè máa lò. Ẹ kàn máa fi àwọn ọṣẹ wọ̀nyí wẹ̀, skin yín á bá jáde, lẹ́ẹ̀bà máa fine, lẹ́ẹ̀mọ̀ dán láwọ̀ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Mi ò fẹ́ pẹ́ lórí ìpolówó, mi ò fẹ́ kí fídíò ègùn, just short one ni, so that ẹ lè tètè bá mi share, àwọn èèyàn lè mọ̀ pé wọ́n ti jáde protest lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ṣẹ́rí àwọn ọṣẹ yẹn, tẹ́ bá ti ń lò, skin yín máa jáde, colour yín máa ṣe kí ni, ó máa mú yes. Bákan náà wàá tún ní product iléeṣẹ́ TL Natural Herbal. Àwọn ní àgbo àti àgúnmu tẹ́ lè lò fún diabetes, tí ẹ lè lò fún fibroid, tí ẹ lè lò fún manpower, tí ẹ lè lò fún high blood pressure, tí ẹ lè lò fún jẹ̀díjẹ̀dí, ara ríro, ibà sọ́gun-sọ́gun, ibà pọ́njúpọ́tọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n ní àwọn product ajẹ́bí idán tó confam, tó mú yes, tí ẹ lè lò sí àgọ́ ara yín. Ẹ má ní mi ò sọ fún yín. Ara ni ẹ̀mí, ẹ̀mí ni oògùn. Ẹ tún body yín ṣe, ẹ lògùn tó dáa, ẹ jẹ ohun tó dáa lásìkò, ẹ jẹun tó dáa lásìkò, ẹ lògùn tó dáa, ẹ lo ewé àti egbògi ìbílẹ̀ kẹ́ fi ṣe kíni, kẹ́ fi tún ara yín ṣe, kára yín jí pépépépépé. Àtijọ́ tẹ́ tí ń jẹ chalk, tẹ́ tí ń lo chalk, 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 ẹ kúrò lórí chalk o. Síbẹ̀ náà, ó sì ń shock ẹ̀ pamọ́ sí body yín ni, ó ń shock ẹ̀ pamọ́. Ṣùgbọ́n tẹ́ bá ti lè lo ewé àti egbò, ó máa flush gbogbo ẹ̀. Èyí tẹ́ máa yà mọ́gbẹ́, èyí tẹ́ máa tọ̀ mọ́tọ̀, èyí tẹ́ máa sweat. Ẹlòmíì ò mọ̀ pé òógùn tó ń jáde lára wa, nǹkan burúkú ni. So tẹ́ bá lo àwọn product iléeṣẹ́ tí Natural Herbal lóríṣiríṣi, èyí tó máa jẹ́ kẹ́ sweat, tẹ́ máa sun gbogbo omi burúkú kúrò lára, tí àlàáfíà pípéye máa wọlé fún yín. Tẹ́ bá sweat sọ́mọ́ ìtẹ́wẹ̀ bára yín máa balẹ̀ pẹ̀sẹ̀. Ohun tẹ́ bá sùn, ẹ̀yin gan ẹ mọ̀ pé yes, àlàáfíà tó yín láwọ̀, àlàáfíà wọlé dé sínú àgọ́ ara yín. Bákan náà dẹ̀ ni àgúnmu máa pa àwọn náà á jẹ́ bí dán ni. Ẹ mo dàgbà, mi ò lè lábẹ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Nígbà táwọn bàbá wa láyé ìgbà yẹn lọ, at age of 90, tí wọ́n ṣì ń lábẹ̀, tí wọ́n lọ sóko, tí wọ́n ṣiṣẹ́ oko, tí wọ́n ṣe oríṣiríṣi, tí wọ́n ń wọlé, tí wọ́n ń jáde left, right, ẹ máa gbé bàbá yẹn ṣẹ̀fẹ́yàwó kékeré ni, wọ́n ṣẹ̀ mú omidan dé fún bàbá, wọ́n ṣẹ̀ mú yàwó kékeré dé fún bàbá. Kí wá ni bàbá ń lò tí bàbá fi ṣe bí ọkọ lórí ọmọge tí wọ́n ẹ̀ṣẹ̀ mú wá fún bàbá? Bí kò ṣe ewé àti egbòogi, òun ni wọ́n fi ṣe kíni, ni wọ́n fi ṣe gbogbo ẹ̀. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ wò lójú screen yìí. Tó bá jẹ́ wípé cream àti ọṣẹ tẹ́ fẹ́ máa fi tún skin yín ṣe lẹ́ bá fẹ́, ẹ message mi, máa fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care. Ìlú UK ni wọ́n wà. Kò síbi tí wọn ò kí send sí, kò síbi tọ́wọ́ jẹ́ irin wọn ò dé. Any country ẹ bá jẹ́ Naija, wọ́n bá yín send ẹ̀ sí. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn product, ẹ máa gbọ́ bí mo ṣe máa kà wọ́n sílẹ̀ fún yín. Agúnmu àti àgbo wà fún high blood pressure, agúnmu àti àgbo manpower, agúnmu àti àgbo ó wà fún diabetes. Èèyàn tó bá ní diabetes, àgúnmu wà tẹ́ máa lò. Bákan náà ni àgúnmu jẹ̀díjẹ̀dí, ẹ̀yìn ro mí, ara ríro, ọ̀pá ẹ̀yìn, ó wà. Ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín kéré, iléeṣẹ́ tí ẹ̀ ní nǹkan tẹ́ máa lò tó máa bá yín push ẹ̀ jáde, ó dẹ̀ máa wà bẹ̀ permanent, kò ní sá wọlé mọ́. Àlàáfíà ti tó yín lágọ̀ọ́ ara nìyẹn. Tó bá dẹ̀ jẹ́ wípé ẹ fẹ́ lose weight náà ni, ẹ pé iléeṣẹ́ tí ọ Natural Herbal, wọ́n á fún yín ní product tí ẹ máa lò. Kò sí product tẹ́ order fún tí wọn ò ní fún yín.
Ọjà wọn kẹ̀dẹ̀ ní kíákíá ni ó máa tẹ̀ yín lọ́wọ́. Mo assure yín, mo guarantee yín lórí gbogbo àwọn product yẹn, mo guarantee yín. Kò sí pé ẹ máa rà, ẹ máa fi ìpè ránṣẹ́ sí mi. Àdúrà lẹ máa ṣe fún mi, nítorí pé kí ni, ọmọ àdúrà ni mímí, òun ṣọmọ èpè. Èmi náà dẹ̀ ní tajà èpè, nítorí ẹni tó bá tajà èpè, ó máa gbowó òkúta. So èmi náà ní ta ọjà èpè, mi ò ní gbé ọjà èpè wá fún yín. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Orúkọ ti tèmi ní Lady K Ìfẹ́ Olúwa Show. A tún máa fi ayọ̀ àti àlàáfíà, a tún máa fi pàdé. Ẹ bá mi share o, ẹ bá mi share, ẹ subscribe sí YouTube mi. Ogun ò ní wọ̀lú o. Ogun ìjà ẹ̀sìn mùsùlùmí àti ìṣẹ̀ṣe kò ní ṣẹlẹ̀ sí wa ní orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ ṣeun gan, ó dàbọ̀.